Ọmọ orílẹ̀-èdè China kan ti jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ bó ṣe pàdé ikú òjijì gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ilé-ẹjọ́ ní kí wọ́n yẹgi fún ọmọ orílẹ̀-èdè China náà nítorí pé ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kano. Ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Kano ti dájọ́ pé kí wọ́n yẹgi fún ọmọ orílẹ̀-èdè China kan, Frank Zeng, lórí ẹ̀sùn pé ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ ọmọ Nàìjíríà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sani Buhari. Adájọ́ Sanusi Ado-Maji nínú ìdájọ́ tí ó gbé kalẹ̀ lọ́jọ́ 22 oṣù kẹta sọ pé arákùnrin Zeng náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìdájọ́ náà ni pé kí wọ́n yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀. Lọ́jọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2022 ní ọwọ́ àwọn agbófinró tẹ Zeng tí wọ́n sì mú sí àhámọ́ lórí ẹ̀sùn pé ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ ẹni ọdún 22 náà ní ibùgbé rẹ̀ tó wà ní Jambulu ní ìjọba ìbílẹ̀ Kumbotso ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí àwọn olùpẹ̀jọ́ ṣe wí, ẹ̀sùn yìí tako àlàkalẹ̀ abala ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin la gbọ́ pé ó ti fìgbà kan wà nílé ọkọ, ṣùgbọ́n tí ìgbéyàwó rẹ̀ kò pẹ́ tú rárá. Ká tó wí ká tó fọ̀, àti rí i pé òun àti ọmọ orílẹ̀-èdè China yìí ti jọ ń dá ọ̀rẹ́ wọlé wọ̀de. Lójijì ládédé bá arábìnrin yìí nínú àgbàrá ẹ̀jẹ̀ nínú yàrá rẹ̀ níbi tí ọkọ rẹ̀ àfẹ́sọ́nà ọmọ orílẹ̀-èdè China ti dú lọ́bẹ lọ́rùn tó sì kó ikú òjijì. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.